Olúwa ló sì bọ́lẹ̀ àárín báyìí. Ẹlẹ́dàá mi mọ̀ ṣàánú mi, bó ní ṣe bọ́lẹ̀ àárín. Bó ní ṣe bọ́lẹ̀ báyìí. Òwúrọ̀ ọmọ ṣẹ̀bìlì wo leléyìí tó sì fi mí lẹ̀ àárín náà mọ̀ tẹ̀. Ọmọ ti sè, ọmọ ti sè. Ọmọ dúpẹ́ lẹ́dàá mi, mo dúpẹ́ owó. Kò kí ní tẹ̀ báyìí, kí lánàá tó lúwa rẹ̀ tẹ̀. Ọmọ ìdára báyìí. Èyí ló fi mí sínú lift tí èmi ti ń tẹ̀. Ṣẹ̀bìlì kọ́ ní ọ̀pá mi báyìí. Mọ̀mọ́ dára bó mọ̀ wà rí ná. Kí ni ń tẹ̀ báyìí? Ṣẹ̀bìlì ò sí wọlé, ṣẹ̀bìlì. Ṣẹ̀bìlì ò sí wọlé, mo mọ̀ dára, mo dára. Mo ní sísè ra mi kún ààrẹ. Kí lolúwa rẹ̀ tẹ̀ báyìí? Kí mọ̀mọ́ ti ń tẹ̀? Kí mọ̀mọ́ ti ń tẹ̀? Ó sì ló fẹ́ gbé mi jáde. Aṣọ fẹ́ sọ mí nínú lífítà ni. Ṣẹ̀bìlì. Mo dára, mo ti ń ṣe tipẹ́, ọmọ yìí ti ṣe tiẹ̀ padà lónìí. Mo mọ̀ dára sí ìyókù sí ààyè báyìí. Ìwọ lọ kí n tí mọ tí lóyún rẹ̀ kọ́ta.